ويختص ربي من يشاء برحمته.
Bàbá wa àwọn alájí àgbà.
أدام الله حياته.
Mo sì bẹ́ẹ̀ wí dáadáa ni.
أدام الله حياته.
Ẹjẹ́ awí ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ́hún ó ké bẹ́ẹ̀ ni.
أدام الله حياته. ألم تر أن الله خص كمالنا.
Ọlọ́run ló ṣe báwọn alájí àgbà.
ويختص ربي من يشاء برحمته.
Ẹ̀sà ẹ̀sà ẹnu àwọn ilé tí ń jẹ́ ẹ̀sà nílọrin, ọ̀kan nílé ọ̀rọ̀ alájí àgbà.
وخلق كمال ثابت وفروعه.
Ó ti rí nù.
فسبحان من وفى الكمال بعزته.
Ọlọ́run parí gbogbo ẹ̀ sára bàbá wa Alájí àgbà débi pé bàbá wa lo ayé, ẹnìkan ò rí kínníkínní bàbá wa Alájí àgbà mú dání.
فطوعا وكرها قمت من أدبية.
Ó tó ń fàárí, ó tó ká máa ṣe jàgínní jàgínní, ká máa ṣe jàgínní yòdò, gbogbo tí ń bá jọmọ kéwù àdàbíyà.
بأن رسول الله من أدبيته.
Bó ti rí nù.
لأن رسول الله من أدبيته.
Ah, ẹ̀yin àdàbíyà ẹ̀ sì wí.
لأن رسول الله من أدبيته. لأن رسول الله من أدبيته.
Bàbá Alájí àgbà.
أدام الله حياته.
Ọlọ́dẹ àrí yìí bẹ́ẹ̀.
آمين.
Àwọn àdàbíyà arúgbó orí jẹ́.
الحمد لله.
Wọ́n fẹ́ káwọn tí ń bẹ wájú àwọn bàbá wọ́wọ́. Bàbá Alájí àgbà tòní.
أدام الله حياته.
Akéré sí ká máa ṣàdúà, a máa tún dì sáàfù ká ṣàdúà. Ọlá wàhálà tẹ́ ẹ ṣe lórí wa tọ́lọ̀ ní ọyọrí, ẹlòmíì ṣe wàhálà kò yọrí.
الحمد لله إذ لم يأتني أجلي.
Ẹgbẹ́ àfa àbò ti gbé nǹkan kan.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Ẹni àdàbíyà, ẹgbọ́ ẹgbọ́ òní o.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Àfa yẹn ó ní wọ́n Ọlọ́run mọ̀mọ́ dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Mọ̀mọ́ yẹn o, mọ̀mọ́ dúpẹ́ fún ọ Ọlọ́run, mọ̀mọ́ yẹn o.
الحمد لله. الحمد لله إذ لم يأتني أجلي.
Ó ní wọ́n Ọlọ́run mo dúpẹ́ fún ọ. Ìdílámúyá àti ní ajálí. Ń bò ṣe bọ́lọ́hún ò tí ì ká mi kó lẹ̀, Ọlọ́run ò tí ì pé lò tán, Ọlọ́run ò tí ì pé tèmi ọ́ tán. Ṣé táwọn kan tán lọ́wọ́ lónìí báyìí? Táwọn kan tán ní nǹkan bí aago 6, táwọn kan tán ní nǹkan bí aago 7, táwọn kan tán ní nǹkan bí aago 8, táwọn kan tán ní nǹkan bí aago 9, òru táwọn kan tán.
الحمد لله إذ لم يأتني أجلي.
Mo fẹ́ kẹ́ ẹ máa kùn sórí ni ó bàbá alájí àgbàlá fà yìí.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Àfà jẹ́ nǹkan léèrè ó wù ọ́, jẹ́ nǹkan léèrè ó wù ọ́. Àwọn lọ mẹ́rin 88 ọlọ́pàá àfà kan wá. Jẹ́ nǹkan léèrè ó wù ọ́. Ọ̀hún ṣé kí wọ́n lè mọ̀ kí wọ́n ṣe nǹkan náà ni ń bọ̀ àdìtàn.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Bàbá tún táyé wá, èmi ọmọ Musa, Ọlọ́run ní jẹ́njẹ́ lọ àfà kan dájẹ́ ọ̀dọ̀ àwọn alájà àgbà náà nínú ya.
حتى عرفت كمال ذا الأدب.
Àwọn quality kan bẹ lára Àlájì Àgbà, kò sí lára ọ̀pọ̀lọpọ̀ àfa.
الله.
Bàbá òbú níjọ́ tí bàbá ti wà láyé, inú tàntà gbọ́ táwa náà tó wá bá wọn lò báyìí, bàbá ò sọ pé eré rí ọ̀dà kò jáde nínú àwọn Àlájì Àgbà yìí. Ọlọ́run lọ́mọ yìí rí ẹ̀ yí tèmi ti wí.
حتى عرفت كمال الدين ذا الأدب، حتى عرفت كمال الدين ذا الأدب.
Àfáàní wa Ọlọ́run mo dúpẹ́ ìtí ìkú àtà títí araftu kamala dini zale adabi.
حتى عرفت كمال الدين ذا الأدب.
Bàbá Alájà àgbà, àfáàní mo dúpẹ́ fún Ọlọ́run tí ìtí ìkú àtà araftu kamala dini títí mo fi wá gán ní bàbá Alájà àgbà báyìí.
ذا الأدب.
Ha, bàbá ẹlẹ́kọ̀ọ́, bàbá tí ń fẹ̀kọ́ kọ́ọ̀yàn, bàbá tí ń fẹ̀kọ́ mọ̀yàn, bàbá tí ń nùyàn lẹ́kọ̀ọ́, bàbá tí ń dáṣọ ẹ̀kọ́ wọ̀nyàn lọ́rùn pé bá àti wọ̀ ni. Ọlọ́run wá sí wa ẹ̀rí ni inú ìjòkó yìí mo lọ́wọ́ lọ́rin lẹ́yìn náà lọ́wọ́ wọ́n bá lẹ́yìn náà ni yóò sì ti máa wà náà ni.
وعباد الرحمن.
Ọlọ́run bẹ́ẹ̀ bá mọ àwọn ẹni tèmi, àwọn ẹni tèmi Ọlọ́run.
الذين يمشون على الأرض هونا.
Àyà kan náà ni ẹ̀yin jẹ́ mọ́ ẹ̀ máa bá wa ké kí gbogbo owó lè ní ládàá.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Wa ibadu rahmani.
والذين يبيتون لربهم سجدا وقياما.
Ọlọ́run ròyìn àwọn ẹni tí ẹ bọ̀.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
Ọ̀ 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 ọ̀. Ó tó bẹ̀rẹ̀. Ọlọ́run wa ibadu rahmani, àwọn ẹni tèmi Ọlọ́run, àwọn ẹrú tèmi Ọlọ́run, àwọn wo ni?
الذين يمشون على الأرض هونا.
Òun làwọn tí máa ń rìn jẹ́ lórí ilẹ̀ ẹlẹ̀. Bọ́ ọ̀bá mọ gbogbo nǹkan, ẹ wò rìn Àlájì Àgbà. Ń júwe fún yín nù ní pé inú àwọn ẹni Ọlọ́run Ọlọ́run fàlàjì àgbà sí.
وعباد الرحمن.
Ìwà pẹ̀lẹ́ ara bàbá ló wà, ọ̀rọ̀ pẹ̀lẹ́ ẹnu bàbá ló wà, ìṣesí pẹ̀lẹ́ ara bàbá ló wà, ìbáyẹn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ó sì máa wọnú làákàyè lọ, ara bàbá Àlájì Àgbà ló wà.
وعباد الرحمن.
Alladhina yamshuna ala al-ardi hawna wa idha khatabahumul jahiluna qalu salama. Ọlọ́láwọ̀ ẹrú tèmi tí ń wá ń wí ni báwọn òmùgọ̀ èèyàn bá sọ̀rọ̀ sí wọn, wọ́n fèsì.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Èsì tí wọ́n fọ̀ kìí ṣèṣì ìjà. Qalu salama. Ọlọ́run afọ́nà mọ́ ẹ́ ní bàbá wí. Ọlọ́run afọ́nà mọ́. Kí wọ́n bá sì takú pé ẹ̀yin ní ń bú kọ́dà ọ̀dà akọ yín. Ó tún sọ báyìí, ó tún sọ báyìí. Èmi nìkan kọ́ ní jẹ́ Kàmọ́rù. Bọ́ bá dákọ̀ Kàmọ́rù, Kàmọ́rù tèmi kọ́ ní. Bàbá ìsìn pé tèmi náà ní wí, Ọlọ́run afọ́nà mọ́. Àwa ní bàbá wa débi sẹ́ẹ̀mù láàbí kíni. Ọlọ́run ò ní fi ọ̀nà mọ́.
وعباد الرحمن.
Àwọn ẹni tèmi Ọlọ́run lórí ilẹ̀ ẹlẹ̀ yìí.
الذين يمشون على الأرض هونا.
Òun làwọn tó máa tẹ̀ jẹ́jẹ́, bàbá tẹ̀ jẹ́jẹ́ mú ìlọ ni. Níbi ń já sí pé ẹjá wa náà tẹ̀ jẹ́jẹ́ o, gbogbo ọmọ akéwò àwọn tá ń jẹ́ dàbí yà. Gbogbo rádaràda tí ń ṣẹlẹ̀ lórí social media wọn. A lọ́wọ́ nú ẹ̀, ẹ̀sìn má lọ́wọ́ nú ẹ̀. Ẹ̀ wọ́n wá ń gbé wá sí àwọn alájà àgbà kan wá sórí social media nísìn, níbi tí bàbá ti ń kìlọ̀ ìwà. Gbogbo ẹ̀yọ́ ọmọ kéwò.
Ẹ má bẹ́ẹ̀ nìkan jà, ẹ sì má mẹ́ nìkan lọ́ta yín. Gbogbo àfáà tẹ bá rí, ẹ pọ́n wọn lé, ẹ ṣera yín lọ́mọ ìyá kan náà. Àwọn bàbá ọmọ pé nígbà táwọn nu ayé tá a wà yìí, ọlọ́múdọ́mú yẹ ìgbé ni.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
Ayé tí wọ́n nu. Nígbà tí wọ́n náà, èmi wọ́n mú lọ́tà, wọ́n mú bàbá lọ́tà ńgbà tí wọ́n náà. Wà ní Ọlọ́run tí bàbá jẹ́ ní fífẹ́ ń tọ̀ gbogbo wọn. Ọlọ́run kó sàṣàmọ̀nà wọn. Ọlọ́run kó sàmọ̀nà wọn. Èmi ńgbà tí wọ́n nu. Ṣé sáà táwa ń lò lọ́wọ́ yìí ni? Tá à ń sálámà síra wa, táwa ti pé síyáṣà làbí ń kíra wa. Alẹ́ kìí sọmọ kí àwọn ìsára wa, ìsára wa. Assalamu alaikum, salama. Àwọn alárúbáwá kan sì ń bẹ̀rẹ̀ nu wọn, ẹ̀ ṣe bí àníyàn wọn fi sọ ni. Assalamu alaikum, Sheikh Bukhari, atọ́lá ma ra'aynaka wallah.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Ẹnìkan jágbe mọ́, mọ́ ajágbe mọ́ rí ọlọ́wọ̀n alájàgbé ṣe báwọn, ebi sọmọ alájàgbà Musa bàbá mi. Bọ́ tún jágbe jágbe mọ́. Èmi ò ké pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn mọ́ kéwù. Àwọn bàbá nù. Bá ti wá láyé nù. Ọ̀dà kálukú ọba yàtọ̀ sí ara wa. Ọlọ́run wá kó gbogbo ẹ̀kọ́ fáwọn alájàgbà. Ìwà bàbá, ìṣe dáadáa bàbá, ìlànìyàn rẹ̀ bàbá, ìfẹ́ràn ọmọnìkejì bàbá, ìní gbogbo wa yìí ń sùn lára wọn dòní. Ẹ̀mí àní àpòkàn mo láìkì àwọn alájà àgbà níbi kí n tiẹ̀ lè sọ pé báyìí mo ṣe láìkì wọn ẹ̀wọ̀n kan. Bẹ́ẹ̀ bá wá bí pé kí lórí lára wọn, àní wọ́n ti jẹ́ tó jù. Ẹ rí àfáà mi ẹ̀ sì fẹ́ họ. Lábá fẹ́ sàrúsù wọn ọ̀nà jùsẹ́ ni. A'udhu billahi minash shaitanir, wọ́n á gbọ́ nọ́nsẹ́nsì bí báyìí ni. Ṣé nọ́nsẹ́nsì wọn bẹnu Al-Qur'ani?
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àwẹ̀ ní tún bọ̀ yìí, àìmọ̀ yìí tá a tún bọ́ wọn ètí bẹ̀rẹ̀ sí ní ju bọ́ǹbù. Bẹ́ẹ̀ ni wọ́n sì jù, wọ́n ń bò wá lọ́wọ́ náà ni. Bóyá wọn pè gbogbo ẹni tó bá jẹ mọ́ínmọ́ín inú àwẹ̀ ọ̀daràn.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àbọ̀ lọ́jẹ̀.
إن لله
Kéwú tán àìké lábọ̀.
إن لله عبادا.
Iná òun náà torí àwọn tí ń rìkọ́ọ̀dù wọ̀nyí, gbogbo ayé níwọ̀ báyìí. Iná.
إن لله عبادا.
Ẹ̀yin tẹ́ bá wà sí lónìí, torí kí n tó gbé máìkì kalẹ̀, kí n pàṣẹ mẹ́sẹ̀jì tẹ́ mú lọ. Ọlọ́run láwọn ẹrú kan.
هم الأغنياء بالله.
Wọ́n rọrọ̀ pẹ̀lú Ọlọ́run.
فزينهم الله بالزمان.
Ọlọ́run wá fi wọ́n sọ̀sọ̀ fáyé.
منهم النجباء.
Ìbẹ́nu wọn ó jìjò nínú mímọ̀.
ومنهم النكباء.
Ìbẹ́nu wọn gbogbo tọ́lọ́run lòun mójútó.
ومنهم الأبدال.
Ìbẹ́nu wọn àwọn máa yí nǹkan padà bẹ́ẹ̀ bá sunkún lọ́dọ̀ wọn pé ọdún 15 ní tí mo ti lọ́kọ, gbogbo àwọn tán fẹ́ lẹ́yìn gbogbo wọn ti bímọ, èmi nìkan náà lọ́lọ́run tí ìdálóhùn. Àwọn àbúdálùn ni yóò sì pé ah, ẹ̀yin ọmọ kéwúdà ẹgbẹ́ sí ìjòkó láàrin wọn, Ọlọ́run kò sí tó fọmọ sí, ó ní bí ẹnìkan ò bí ọ, ẹ̀sà nǹkan báyìí ó bímọ. Àwọn àbúdálùn yóò sì bímọ.
ومنهم الأوتاد.
Gbogbo orú wọn ti ń tán láyé, àwa sẹ́kèmí àti ìwọ, irọ́ náà dá. Obìnrin olóbìnrin tó ń wọ́n mọ́, bó ti ṣe dáa tóun náà boroko tó ní náà lórí bá, àwa lóun wo ẹgbẹ̀. Àwọn wá sí bí èèyàn rẹ ni, wọ́n ní wọ́n ròyìn fún wa náà láti wá láti Èkó, òun sì ní gbàgìdì yìí. Wọ́n ní a sì gbẹ́rẹ́ fún ọ. Tí ń gbígbẹ́rẹ́ lọ mọ́ wà, ǹjẹ́ ń bo wọn ó sì sí tó.
ومنهم الأوتاد.
Minhumul awtadu. Ẹ̀wí bẹ́ẹ̀.
منهم الأوتاد.
Ìsìn bẹ́nu wọn. Àwọn èèkàn èèkàn bẹ́nu wọn. Nígbà àfáàgbà pé mo fẹ́ sùn, wọ́n débi tí wọ́n lọ, àfáà ni mo fẹ́ sùn. Ṣé ibùtá bìlà àtẹ̀lẹ́ bàbá wọlé yìí là wọ́n ní mo fẹ́ sùn. Tájìlì mú àfáà, tájìlì mú mi ní àfáà ní ó ní gbogbo àyígbà ẹ̀sùn. Àfáà ní èmi ò lè sùn àbí kí n rí tí ń fi rọrí. Sẹ́ẹ̀rí pé lókè gbẹ́tì náà èjò lálàbá fi rọrí. Àfáà wa ń sọ fún tájìlì mú mi ní wọn àbí kí n rí nǹkan tí ń fi rọrí. Ọlọ́run ó sì ṣe fún yín. Sẹ́ẹ̀tì ṣe tẹ́tẹ́ sùn, tájìlì mú mi ó sì sùn. Ó ní ẹgbẹ́ lílé mi, èmi ní pílò yìí. Àfáà wa fi tájìlì mú mi ní rọrí lílẹ̀ mọ́. Àfáà wa ní èyí tó ṣe ń ó sì ti rí bẹ́ẹ̀. Gbogbo wọn bá ti ń dákọ̀ mi láyé, wọ́n dákọ̀ wọ́n tájìlì mú mi náà. Bóòlù ẹ̀ ti dákọ̀ àfáàgbà tẹ̀ ní sọ̀rọ̀ tájìlì mú mi. Bàbá alájàgbà tó ní àwa lẹ́rú yín, ẹrú yín, ẹrú ilé yín ìníwá. Gbogbo tí n bá ti ń gbé ọmọ kéwà làájá àgbà ní mí, ẹrú yín ni á. Kọ́lẹ̀ ẹrú àwọn ọmọ yín tún ni á. Yányá. Níjọ́ tó bá ti di pọ́kàn wọn bá ti bàbá mọ́, àlùbáríkà ó sì máa yín jẹ.
الله. ومنهم الأجبال.
Ń bẹ́ẹ̀ nu wọn àwọn òkè, àwọn òkè ńláńlá.
وفيه جد الأدباء.
Ẹnu wọn náà ní Jaddul Udaba, bàbá alá bàbá gbogbo àwọn àdàbíyà, àfa àgbàdo ni Jaddul Udaba, Sheikh Tajul Adabi. Àfa tó lè gbé ẹfi tẹ̀gàn kún, ẹfi ti kéré ta kún, ẹtún mẹ́nu bàjẹ́ ẹfi kàn án, kò sírú ẹ̀, kò sírú ẹ̀.
هم العلماء الأجلاء.
Òun làwọn àfa tó ṣe pé wọ́n gbọ̀ngbọ̀n.
الذين نبغوا في العلوم.
Àwọn tí wọ́n jìdò, wọ́n jìdò tí wọ́n gbọ́n pé wọ́n jì dáadáa nínú mímọ̀.
كالإمام مالك.
Gẹ́gẹ́ bí ìmáàmù Málìkì.
وكيل لا يفتى ومالك في المدينة.
Kíla la yufta wà Málìkù fil Madina. Ńgbà tí Imam Málìkì ni wọ́n wà mọ́, kò sí fatuwa kan jáde kó ṣe wà Málìkù fil Madina. Tí Málìkì bá Madina, fatuwa wò ni wọ́n bẹ́ẹ̀ sí nígbà tiẹ̀. Bí àwa bá yéwùn dé la wá wà mẹ́.
أكرمك الله.
Àwa àfáà tó ní àgbà fúnra wa. Ọlọ́run wá bùn àdàbíyà ní kinní kan tí ò bùn àwọn àmì ìlàyé. Àfáà wa, àfáà wa, àfáà wa. Bí n ṣe wá sí lọ́wọ́ nísìnyí, ẹni tí ń ṣe wá sí àgbà àfáà ni, ẹni tí ń bọ̀ dédé ọmọ kéwú tá àfáà tí ń ṣe wá sí kọ́ ni, àmọ́ ń bọ̀ ni àfáà tí ń ṣe wá sí ọmọ àgbẹ̀ gbogbo yẹn kí àfáà wa ń ta ìjogún lọ́dọ̀ àwọn àdájí àgbà bá ti lò tàbí kí a mọ̀ lọ́wọ́ èdè nù. Àwọn ò ní senior ládàbíyà, àfáà àfáà la ní.
وامتلأت قلوبهم وبواتنهم.
Àwọn tá a kà á lẹ̀ yìí, wamtala'at qulubuhum, ọkàn wọn kún kẹ́kẹ́kẹ́.
وبواتن
Wa bawatinuhum, inú wọn náà kún kẹ́kẹ́kẹ́.
من العلم الرباني.
Minal ilmi rabbani, kúnkún kẹ́kẹ́kẹ́ tó kún ni òun ni níbi mímọ̀ tọlọ́hun, yàtọ̀ sí mímọ̀ rídìrídì o, yàtọ̀ sí mímọ̀ kápọ̀ ọmọ kankanú yàrá káàkiri ọmọ ọkọ àgbélẹ̀rọ ọ̀tàn, ọlọ́yà kan wèrè, ọlọ́fọ́ kan lójú, ológé ẹsẹ̀ ọ̀kan, wọ́n sì kọ̀ yíò náà fún wọn náà, ìwọ náà sì jáde ó sì wí. Aláwọn kan jà, wọ́n wá ń bi àfáà tí wọ́n ń bá jà pé àfáà èéṣe tí wọ́rọ̀ báyìí jáde lẹ́nu yìí? Ó ní tí ń sọ ọ̀dà, wọ́n kí ni wọ́n ń sọ? Ó ní wọ́n ní bàbá wa wèrè, bàbá tó tún bí bàbá wọn wèrè, bàbá tó wá ṣe ká àwọn lẹ̀, Wèrè. Ọlọ́run wá ń bi pé èéṣe tó ń pe gbogbo ilé àwọn wèrè báyìí. Ọ̀rẹ́ wa máa tí òjò dùn mọ́. Ọlọ́wà ní bàbá tòun gan wèrè. Nínú ayé ìnira ti rí yìí náà, ọmọ akéwù àwọn kan sí. Àbá.
وأما شمس الشموس في عصرنا.
Ẹ̀yìn jama ẹni náà. Wà á ma ṣàmùsù ṣùmùsì fi àsìrìnà. Àmọ́ òòrùn tí wàá gbé òòrùn mi fi àsìrìnà ní sáà tiwa yìí.
إنه كشجرة طيبة.
Ìdánwò tí mo fẹ́ fún yín nù. Innahu kashajarati tayyiba. Òun tọ̀ ń dà gẹ́gẹ́ bí igi kan tayyiba tọ́ mọ́ ń bọ̀. Ta ló ń tọ̀? Ta ló ń tọ̀? Ọ ẹ kí o sí Ọlọ́run. Bàbá wa alájà àgbà ni o. Bàbá wa alájà àgbà ni o. Innahu kashajarati tayyiba. Wọ́n dàbí igi kan tó mọ́.
لها أغصان بلا عدد.
Igi náà wá ní àwọn ẹ̀ka bila adadin. Àwọn ẹ̀ka tó ní is uncountable.
منهم شيخي.
Nínú wa bàbá Léèlà.
منهم شيخي.
Nínú wa bàbá wa Kọ́kagi.
منهم شيخي.
Nínú wa bàbá wa Àlè Olúkadé.
منهم شيخي.
Nínú wa bàbá wa Musa Alomata.
منهم شيخي.
Nínú wa bàbá wa Aláyé.
منهم شيخي.
Wọ́n wá lọ bẹ́ẹ̀ nínú wa òun lẹ́ni yẹn, ẹni yẹn, ẹni yẹn.
منهم شيخي.
Nínú wọn làáfàá mi.
والتلاب تلاب تلاميذ ثمارها.
Igi tó wá ní ẹ̀ka tó pọ̀, tẹ́ka náà ò ṣe é kà. Kí ni ọmọ ajéso? Òun wá là wá, ìwọ, àwọn, òun. Táwọn àjọ ọmọ akéwú, ọmọ akéwú, ọmọ akéwú, ọmọ akéwú lónìí. Àwa wá lè so gíìnì.
وقد أتاه الله مما أتى محمدا.
Ah, akọni ó yẹ kí àyè ó ṣe gírí. Ẹwí ẹlẹ́ẹ̀kejì kí wọ́n gbọ́. Ẹwí ẹlẹ́ẹ̀kẹta kí àyàn wá mì. Ẹ wá dákẹ́ jẹ́. Bàbá alájà bàtà wá wí, Ọlọ́run wá fún wọn ní nǹkan inú tó fún Ànábì Muhammad.
مثل الأنصار.
Mithlal ansar. Bàbá ní ànábì ní sùúrù. Ẹ ti mọ̀ yìí. Bàbá ní mọ́ra ànábì ògbó nìkan rí. Ẹ ti mọ̀ yìí. Gbogbo tá n ká tí n ká mú sí ń bẹ lára náà. Bàbá wa sáyé, Ọlọ́run kẹ yóò kẹ. Bàbá wa sáyé sọ fáwọn ọmọ wọn. Kọ́dà justice ọmọ wọn náà bẹ tí bàbá ń bá sọ̀rọ̀. Bàbá ní èmi ọmọ bàbá sáyé, èmi ọmọ ànábì o. Àmọ́ mo mọ Aláàjì Kàmọ́rù. Nígbà mi ti mọ Aláàjì Kàmọ́rù ti mọ ànábì. Ah, justice lára wa ni ah ee ah ẹ máa fi àwọn alájẹgbà, ẹ máa dùn ọlọ́dà sọ tí ń bẹ lára ànábì tí ò sí lára alájẹgbà.
أنصارنا أصلنا.
Ẹ wo bí bàbá sáyé gbà yọ sí wọn ọ̀rẹ́ à ẹ̀ ń bá mi jiyàn ní gbèsè máa fi ànábì ìwé alájẹgbà wá kàǹtì ìwọ́ kéwà bí èmi sì ń bá bẹ́ẹ̀ gbé tí àjáde kàǹtì ń bẹ lára ànábì kọ́ wá yọ èyí tí ò sí lára alájẹgbà kó kiri.
أنصارنا أصلنا.
Agbára wa lọ ẹnìkan kọ́ ní mọ́tò mi lọ́ba sáré dọ̀bálẹ̀ mo fi táàbì àdá ibẹ̀ mọ́ wọ́n gba etí ẹ ọmọ yìí tí wọ́n ń ta náà yìí àálọ̀ náà ni bí bàbá tábìlì àdá ìbá ń bẹ láyé wọn ò ní fẹ́ kọ́ ọba tèmi jẹ́.
أنصارنا أصلنا قد حل من أدب ما كان ذا أدب مصباح أنصاري.
Bó ti rí nu ajé tí mo rí.
ما كان ذا مصباح أنصاري.
Bàbá alájà àgbà tòní wàláyì ẹ̀ ní kánjú kú.
ماذا يفيد
Ẹ̀mí yóò sì gùn ju gbogbo àwọn tí ń lò bọ̀rọ̀.
إذا كنا من الطلبة.
Kí èèyàn fẹ́ sọ pa àwọn alájà àgbà gan?
ولا
Àsọgbétì ni, àsọgbétì ni, àsọgbétì. Àṣegbà bàbá ń bẹ láyé ní gbogbo àwọn àfáàwọ̀ ọ̀dàgbà. Àṣẹ ìmọ́lẹ̀ àwọn alájà àgbà ní ọ̀já mọ̀ká àgbàlagbà ń gbogbo wọn. Ẹ̀ẹ̀gbà nígbà àwọn alájà àgbà ń bẹ láyé gan, bàbá tí elétò wà sí wọn ò hẹ́gẹ́ hẹ́gẹ́ báyìí bá. Àwọn alájà àgbà kú náà gbogbo bó tù mú ọ bọ́ọ̀lù ẹ̀mí.
من كان ذا أدب مصباح أنصاري. من كان ذا أدب مصباح أنصاري.
Nígbà àwọn alájà àgbà lọ tán, mo wá dúró lẹ́yìn àfáà mi, mo wò wọ́n báyìí pé ah, wọ́n ti ń da àgbà ti dé sáfà mi la ẹ̀. Mo wá wò wọ́n títí, wọ́n sì gẹ́ẹ̀tì mi, wọ́n ní ẹ́ àfáà sàmàrí, torí wọ́n ti ń pè mí nù. Àfáà sàmàrí náà òun wò mí ni mo ní náà àgbàlagbà tí ń wò ní pé ìgbà táwọn alájà àgbà ń bẹ ẹ àmọ́ nísìnyí ẹ ti dàgbà, wọ́n ní Allahumma ní àsàlátù yìí náà ni.
من كان ذا أدب مصباح أنصاري.
Ó ní sọ̀rọ̀ kan àfàsàlátù.
من كان ذا أدب مصباح أنصاري.
Ẹ jama, ẹ̀yọ́ ọmọ kẹwàá alájà àgbà, mankana mankana Tẹ́ ẹ bá ti lẹ́ni ó ní mímọ̀, ó ní mímọ̀ ẹni àwọn aniládàbí.
ذا أدب. مصباح أنصاري.
Ẹ̀yà àzáró ìsìlámì lágbára ọlọ́run àwọn ọmọ yóò yanjú.
ماذا يفيد
Bàbá wa Musa Bọ́láńtà, ọlọ́wọ́ wọlá ìṣirò ara rẹ̀, ọ̀rọ̀ yóò mọ̀ dùn.
آمين.
Àwọn ànsárù wọn padà dòní. Bàbá sọ̀rọ̀ mẹ́rin bí àwọn alájà gbàgbọ́ ọgbọ́n ó tó gẹ́ tọ̀ ọ̀rẹ́ àfáà mi wá ní Umaru látọjà gbọ́ọ̀rọ̀ ìdọ́ǹtẹ̀ à ń jáná sí láti kékeré òun báwọn ti wà sákósákó, àmọ́ àwọn náà nígbà àwọn alájà gbà kúta dé bóòtù ti ń tú.
ماذا يفيد إذا كنا
Àwa ìwà ń bẹ̀, àwa ìwà ń bẹ̀.
لجمعية مفتيك أنصاري.
Ẹlẹ́gbẹ̀ẹ́ ní sallallahu alaihi wasallam.
لجمعية مفتيك أنصاري.
Ìyẹn sọ fún àfáàwọ̀ àgbà Raisul Bisa, ajókòó lẹ́nu àwọn alájẹ́ àgbà. Wọ́n ní Raisul Bisa, ó ní tó ní bá rẹ́rìn ìlà ti wà ní ìlà ìsìn tí wọ́n kọlà fún mi. Sẹ́wọ̀n pé òun èèmọ̀ àwọn rẹ̀ àwa ni àgbà ti ń dénú ẹ̀ kéde sí wọ ìlọ ń gbẹ́sẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan láì sọmọ tuntun.
ولا لجمعية مفتيك أنصاري.
Ìyá wa Muallimatu Rahana, àfáàwọ̀ àgbà, lágbára Ọlọ́run ẹ̀ ní nájà bànújẹ́.
ولا لجمعية مفتيك أنصاري.
Wí méjì sí kí n tó gbé máàkì lọ́dọ̀ bàbá wa bá gbowó tán.
من هم الأنصار؟
Ẹ̀yin ànsáàrù, àwọn òwò wà láǹsáàrù gan.
الذين استقبلوا الرسول.
Àwọn ànsáàrù òun làwọn tí wọ́n dájú kọ àlẹ́ Muhammad báyìí, bẹ́ẹ̀ náà ti dájú kọ bàbá wa lájà àgbà tó ní tẹ́mu wọn.
وناصروا محمدا.
Wọn náà sọ̀rọ̀ Muhammadan tí wọ́n sì ń ran ànábì lọ́wọ́, bọ́bá lọ yá àwọn náà lọ yá. Bí ọba wà lájà bá ti jókòó nísìn, tá bá gba máìkì, tá bá ní gbogbo yín ẹ pàdé mi ní yídì lọ́la káwá bẹ̀ lọ́hùn, yídì ó sì kún. Bí ọba àdájọ́ tá bá wí bẹ́ẹ̀ nísìn, yídì ó sì kún ní ọ̀la tí ẹ̀yin tẹ́ ẹ gba tọ́lọ́hùn lára wọn.
وهم الأول تلاميذي.
Àwọn táwí ni àwọn là kọ́kọ́ ọmọ kéwà nàbì, àwọn làáfà àgbà, àwọn làáfà àgbà fún gbogbo ayé. Gbogbo àwọn táwọn náà ń gbé làáfà àgbà láyé lónìí, ọmọ kéwà àwọn ọmọ mi, ọmọ kéwà àwọn ọmọ mi, àwọn tó fèsì ànábì báyìí, táwọn náà gbé báyìí ni ẹ máa ṣe, táwọn náà ń kọ́ kalẹ̀, tí wọ́n wá ń sọ fáwọn tàbí àwọn táwọn bọ̀ lẹ́yìn, àwọn àfà àgbà nù ni. Gbogbo kálukú gbomi sí tiẹ̀ ní ọmọ kéwù ni gbogbo wọn jẹ́ fáwọn sàbẹ̀.
فلما دخلوا المهاجرون إلى المدينة.
Àwọn muhajiruna, àwọn tí wọ́n bá Ànábì ṣe hijira, nígbà wọn wọ ìlú Mọ̀dínà báyìí.
قسموا لهم أموالهم.
Àwọn ansáàrù ó owó tí wọ́n ní, ẹni ó ní 50 million ń pẹ́tọ̀, ẹni tẹ́ bá Ànábì wá 40 million ní, ẹni ó ní 10 million, ah, ẹni tẹ́ bá Ànábì wá 5 million ní.
وبدلوا له كل ما يملكون.
Wa bazzalu lahum kulla ma yamlikun. Wọ́n sì ń ná fún wọn gbogbo tí wọ́n ní kápá lórí tó sípà wọn ní, wọ́n sì ń ná fáwọn, wọ́n ná fáwọn muhajirun.
حتى على أزواجهم.
Wọ́n ná títí, wọ́n ná dórí ìyàwó. Àṣẹ tá a lè yáyàn níyàwó tí wọ́n ní ọkọ̀ ọjà lásán lọ gbọ́gbọ́n ní yá yíyà yín ọmọ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn yàrá kan ń sọ̀rọ̀ ẹ̀rù báwọn alájò ní wọlé ọ́ wọn àjọ ata ni wọ́n sọ̀rọ̀. Kò ní lọ ní wọn. Ọ̀pàdé àwọn ọmọ lójú ọ̀nà tí ń wọlé bàbá àwọn ni yá yín dà àwọn àbá kan wá àwọn ọmọ ẹbí mọ́tò ń bẹ̀rù ẹ̀rù báwọn alájò ọ̀padà bìrì pé ibi mọ́tò èwo kùsùmù. Àwọn ànsáàrù wọ́n wá pín gbogbo tí wọ́n ní fáwọn tó bá nàbì wá Mádínà. Wọ́n tún wá ń pín títí, wọ́n fi ìyàwó wọn lẹ̀. Ànábì, ìyàwó mẹ́ta lèmi ní, mo fọwọ́ mú kan. Àwọn tó bọ́ wá tí wọn ò níyàwó mú méjì nínú ìyàwó mi pín fún wọn. Ẹni ó ní mẹ́rin ní fún wọn. Òun mẹ́yọ̀ kan, ó kó mẹ́ta fún wọn.
وبمناصرة للدين.
Gbogbo ọ̀nà sí tí wọ́n ràn sí lórí ẹ̀sìn Islam ni.
وبإيمانهم لرسول الله.
Gbogbo wọn ti ṣe wàhálà ní nítorí ìgbàgbọ́ wọn nípa Ọlọ́run látara ní Muhammad.
فرضي الله عنهم.
Àwọn tó ti kú àwọn aláàrí wọn, àwọn rí a. Bá a ti wà ní nísìn, rúhù bàbá wà lájà bàbá ní. Wọn ò sí ní jìsìmíyà, àmọ́ wọn bẹ ní àyè nílò ẹ̀yà. Ọjà mi ní Allahu Akbar. Ìwọ náà mo ti tọrọ náà ló sí kò tú. Ní tó ń kún dùgbà tèmi wà lọ́nìí. Bàbá dúpẹ́ bọ́lọ̀.
فقال النبي.
Ibi tí ti ṣàdúrà nù ní táàfù àgbà owó fún àṣà ìsìlámì. Ànábì wa Muhammad wa wíwáyé.
آية الإيمان.
Ànábì ní àmì pé lágbájá gbọ́ lọ́n gbọ́.
حب الأنصار.
Òun ni pé kò nífẹ̀ẹ́ Ansarul Islam.
حب الأنصار.
Ọgbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn ni.
حب الأنصار.
Bẹ́ẹ̀ bá hẹ́ẹ̀tì wọn, Ọlọ́run ó hẹ́ẹ̀tì yín.
حب الأنصار.
Bẹ́ẹ̀ bá ẹ̀dọ̀tí wọn, Ọlọ́run lẹ́bi náà palẹ̀ mọ́ wọ́n dá mi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí yín la.
حب الأنصار.
Bẹ́ẹ̀ yín mú sí wọn, wọ́n káwọn tí ó yín ẹ̀kẹ́sẹ̀ yìí náà.
حب الأنصار.
Òun ni ìfẹ́ Ansaru.
وآيات النفاق.
Ó tó mẹ́wọ̀.
كرمك الله.
Àwọn alájẹ́ bá tó ní. Ọlọ́run ní fi kútọ́ yáwó gbà yín lọ́wọ́ wa báyìí. Ọlọ́run ní já yín gbà mọ́ wa lọ́wọ́ báyìí. Gbogbo bàtẹ́ ń bá wá ń wẹ̀yìn báyìí bàbá, àtàwa, àtàwọn àtàrà bíi ti yín, ọ̀ọ̀. Ìtí ọ̀pá ilẹ̀ fúnra wa Ọlọ́run ní jẹ́ ẹ̀rí. Ẹ sáà mìíràn kó dún lẹ́nu.
آمين.
A fẹ́ gba owó fún Ansarul Islam. Owó tá a fẹ́ gbà lónìí ni pé Ọlọ́run má jẹ́ tèmi ó bàjẹ́. Bọ́ọ̀ bá ti ń mú bọ́ ntọ́ máa wí àbí Ọlọ́run wọ́n náà lájẹ́ àgbà má jẹ́ tèmi ó bàjẹ́ o. Èmi tí mo dá lẹ̀ o, èmi náà wọ́n ti Ọlọ́run èmi Buhari Musa Ajíkòbí má jẹ́ tèmi ó bàjẹ́ o. Bàbá wa lálùbọ́sà wọ́n láwọn sí number 1, 1,000. Ẹni yàrá obìnrin ẹ̀dá.